Welcome back to my channel. This is your girl, Mashola Gist TV. Gist tá à ń gbọ́ nísìn ni pé wọ́n ní Tóbi pé ó lọ sọ́dọ̀ bàbá kábíyèsí o, pé ó sọ pé òun ò fẹ́ bí ọmọ sí outside the palace o. So ó ń claim pé ó lóyún. Wọ́n ní ó sunkún. Wọ́n ní bàbá kábíyèsí dẹ̀ ń dá lóhùn wípé Queen Naomi náà, wọn ò fẹ́ kúrò nílé ọkọ wọn, kó máa gbé ìta palace. So ẹ jẹ́ ká jọ gbọ́ gist tèmi. If today is your first time on my channel, please can you go straight and press the notification bell so that whenever I post any gist, you can get it. My name is Mashola. I normally speak Yoruba on my channel and I normally talk about royal gist and celebrity gist. Please subscribe, like and share. Thank you. God bless you. Tóbi ni wọ́n ló sunkún lọ sọ́dọ̀ bàbá kábíyèsí o. Ó ní kò ń ṣe ẹ̀rí nǹkan tí òun yàn láti fẹ́ ọkọ kóun wá máa kúrò lọ́dọ̀ ọkọ òun lọ máa gbé ta. Ó ní òun ò dẹ̀ lè máa bímọ síta, wípé inú ilé ọkọ òun lòún fẹ́ bímọ sí. Nǹkan tí wọ́n ní Tóbi sọ nìyẹn. Ṣé ẹ mọ̀ pé a sọ fún yín pé a tí ì gbọ́ nǹkan kan lẹ́nu Tóbi nípa bóyá ó ń wálé àbí kò wálé? Ṣùgbọ́n wọ́n ló sunkún lọ sọ́dọ̀ bàbá kábíyèsí pé nǹkan tí ó sọ nìyí. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ lọ. Wọ́n ní bàbá kábíyèsí dá lóhùn èsì ọ̀rọ̀ ẹ̀ wípé ó ń sọ wípé òun ò fẹ́ lọ́kọ kó máa lọ gbé ta, kó máa bímọ síta. Wọ́n ní bàbá kábíyèsí ní Queen Naomi náà, wọn ò fẹ́ lọ́kọ kó máa gbé ta. Wọ́n ní bàbá kábíyèsí dá lóhùn bẹ́ẹ̀ padà. Queen Naomi náà fẹ́ wà pẹ̀lú ọkọ wọn. Ṣé ń gbọ́ o, wọ́n ní gbogbo àwọn ìyàwó yìí, wọ́n ní Tóbi náà ti lóun lóyún o. Wọ́n ní ọ̀rọ̀ oyún ni wọ́n ń gbé jáde ní ìsìn nígbà tán ti rí pé kábíyèsí ní kí wọ́n jáde síta. Ẹ dẹ̀ mọ̀ pé kábíyèsí sọ wípé gbogbo wọn nìkan kúrò nínú palace, wípé àwọn fẹ́ mú Queen Naomi padà wá sínú palace. Wọ́n ní right now, wọ́n ní Tóbi náà ó tún claim pé òun lóyún, òun ò fẹ́ bí ọmọ òun síta. Ẹ dẹ̀ mọ̀ pé bá a ṣe gbọ́ tí olórí Rónkẹ́ ta ní ká fún wọn lóṣù 6, ipò oyún ayọ̀ torí àti mọ̀ bóyá òótọ́ ni gist olórí Rónkẹ́, bóyá lóyún àbí wọn ò lóyún, àti mọ̀. So right now, wọ́n ní Tóbi náà tún ń pariwo pé òun lóyún. Wọ́n ní ariwo oyún ni gbogbo àwọn ìyàwó yìí ń pa látìgbà tí kábíyèsí ti ní kí wọ́n lọ wá ilé. Àwọn fẹ́ kí wọ́n move lọ sí ilé táwọn bá rà fún wọn, kó kúrò nínú palace fún Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ ká jọ máa gbọ́ gist. Kábíyèsí sọ̀rọ̀, wọ́n ní wọ́n lóyún, wọn lóyún o, wọ́n máa move kúrò nínú palace nítorí pé àwọn ọba ni àwọn láti jẹ lórí àwọn aráàlú, láti dáàbò bo àwọn ará ìlú àti láti ṣe gẹ́gẹ́ bí ọba ṣe ń ṣe lórí àwọn ará ìlú. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò jẹ́ ọba nítorí pé àwọn fẹ́ kóyàwó jọ. Wọ́n ní àwọn jẹ́ ọba fún ààbò àwọn aráàlú ni. Wọ́n ní so àwọn fẹ́ kí gbogbo wọn lọ ra ilé, kí wọ́n move lọ sílé tán bá rà. Wípé wọ́n lóyún àbí wọn ò lóyún, wọ́n máa lọ síbẹ̀. Nǹkan tí kábíyèsí sọ nìyẹn. Wípé oyún ò lè dí àwọn lọ́wọ́ láti move wọn lọ sí ibi tí àwọn bá rà fún wọn. Wípé ibi táwọn bá fẹ́ kán wà ni wọ́n máa wà. Wípé ìyàwó kan ò lè là lé àwọn lọ́wọ́. Wípé ibí làwọn fẹ́ lọ, ibí làwọn ò fẹ́ lọ. Wọ́n ní ọba làwọn, àwọn ti sọ̀rọ̀, àwọn dẹ̀ ti fàṣẹ lù. Wípé tó bá tó àsìkò tó bá rí ilé tó fẹ́, wọ́n ní láti move lọ sí ilé yẹn. Wípé kò sí ìyàwó kankan tó máa gbé palace except Queen Naomi. So gist tá a gbọ́ ta ní ká mú wá fún ẹ̀yin èèyàn wa nìyẹn. So wọ́n ní ìgbà tí kábíyèsí sọ àwọn ọ̀rọ̀ yìí, wọ́n ní bí Tóbi ṣàṣe lọ bá bàbá kábíyèsí tó lọ ń sunkún nìyẹn pé òun ò fẹ́ kábíyèsí láti bímọ síta, wípé inú palace lòún fẹ́ bí ọmọ òun sí. Wọ́n ní bàbá kábíyèsí dẹ̀ fún lésì pé Queen Naomi náà, wọn ò lọ́kọ láti bímọ síta àbí kí wọ́n tọ́ Tadéníkàwò níta. Wípé ìdùnnú Queen Naomi ní láti tọ́ ọmọ wọn nínú palace. Wọ́n ní èsì tí bàbá kábíyèsí fún un, wọ́n ní kò expect ẹ̀. Ṣé ẹ mọ̀ pé bàbá kábíyèsí mọ̀ pé obìnrin ni wọ́n? Ọgbọ́n àrékérekè wà ní ọwọ́ obìnrin. Ó ṣe jẹ́ ìgbà tí kábíyèsí ní kí gbogbo yín jáde, kẹ́ ẹ máa lọ wá ilé tẹ́ ẹ máa rà, kẹ́ ẹ move out of the palace ní gbogbo yín gbé ọ̀rọ̀ oyún dé. Bàbá náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ gist lọ, ẹ̀yin aráalé.
Wọ́n ní kábíyèsí sọ fún wọn wípé èyíkéyìí inú wọn tí ò bá ṣe nǹkan táwọn ní kàn ṣe, wípé kó kúrò ní inú palace àti ilé ayé àwọn, kó ní kálukú máa lọ nílọ tiẹ̀. So gist tá a gbọ́ ní ta ní ká mú wá fún yín. Ẹ̀yin èèyàn ará ilé, ẹ̀yin náà rí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ pé káwọn olórí kan move kúrò nínú palace. Ní ìsìn, gist tá à ń gbọ́ òun ni pé wọ́n lóyún. Tóbi la tún gbọ́ pé òun náà tún lòún lóyún yẹn. Anyway, oṣù 6 oyún ayọ̀, a máa rẹ́ni tó lóyún nínú wọn àbí a máa rẹ́ni tí ò lóyún nínú wọn. Kò sí ká máa wádìí irọ́ kankan kiri. Òótọ́ á farahàn. Oyún ò ń ṣe nǹkan tó ń bò. Ṣùgbọ́n kábíyèsí ní wọ́n lóyún, wọn lóyún, wọn á kò nu palace o. So mo ní kí n mú gist wá fún yín ní ẹ̀yin aráalé. Ẹ ṣé o. Tí bá tún gbọ́ update, màá mú wá fún yín. Etí tẹ kò ní di. Ọwọ́ tẹ fi ń tẹ subscribe, like, ọwọ́ yẹn ò ní kan ìsàlẹ̀ àpò ní àṣẹ Ọlọ́run. Òkè òkè lọ́lá yín á máa lọ o. Èmi ọmọ yín ni o, Máṣọ́lá. Mo nífẹ̀ẹ́ yín o. Mo dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ share, ẹ like, ẹ subscribe. God bless you all. Thank you so much.